Ẹgba jẹgba lọ, òyà jòyà. Àkòrí mi òní, òun ni ẹgba púpọ̀, ẹgba pípọ̀. Ìpàṣán kàn kú ìmórí ọ̀nìyàn àbí òyà kàn mí jẹ ni, èyí kan pọ̀, òun ni àkòrí tòní. Nínú Lúùkù, ìrere Lúùkù orí 12, ẹsẹ̀ 47. Bíbélì wí bá ọ wí, ọni kọ bá mọ ohun kọ̀gá rẹ̀ béèrè, kọ mọ ohun kí ìwé mímọ́ wí, kọ mọ ohun k'Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹ̀dá, kọ mọ̀ dáadáa, kọ ti gbọ́, kọ ti ká, kọ ti wàásù rẹ̀. Ṣùgbọ́n kọ bá mọ̀ ṣe ohun k'Ọlọ́run ń béèrè nì, irú ìránṣẹ́ bá á jẹ ẹgba pípọ̀. Àrèmọ̀kan náà, ẹ ṣàwáwí o. Ọni kọ bá mọ̀ mọ̀, á jòyà, ṣùgbọ́n òyà rẹ̀ á mọ lówọn. Ṣùgbọ́n ọni kọ mọ̀, kéè ṣe, kéè mú ṣe, kéè mú lò. Bíbélì wí irú ọni bá á jẹgba lọ́pọ̀lọpọ̀. Ṣé wọ́n ní kẹ́ ẹ̀ mọ̀ ni, ẹgba díẹ̀ là á jẹ, ṣùgbọ́n òyà náà létí á jẹ. Ṣùgbọ́n èyí kọ mọ̀, kọ mọ̀ mọ̀ mú gbígbọ́, ṣàrì gbọ́, irú ọni bá á jẹ pípọ̀ nu kọ Ọlọ́run Olódùmarè. Òwe kọ pa nínú ìtàn kọ́álẹ̀ yìí ni. Nínú Lúùkù lẹ́ẹ̀kan sí orí 12, ẹsẹ̀ 47. Mẹ́ẹ̀mọ́ kọ́ ti jẹ́ olóòótọ́ sí, ìwọ̀nba ọ̀rọ̀ kan ti mọ̀, ìwọ̀nba ọ̀rọ̀ kan ti gbọ́ látẹnu olùgbàlà nípasẹ̀ ìran ìránṣẹ́ rẹ̀, kàn rán sí alíkété ògbà, kàn wàásù ọ̀rọ̀ Ọlọ́run yìí kò wá. Wí bá lìwé mímọ́ wí, wí bá lìwé mímọ́ ti wí. Mélòó sò mú ṣe lébẹ̀? Ìjọ òsinmi 52 nínú ọdún kan gbáko. Ẹ̀ẹ́dẹ̀ síjọ́ kan ṣoṣo kan pé ṣọ́ọ̀ṣì jẹ. Wọ́n dẹ̀ gbọ́ lójoojúmọ́ lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, kété ọ̀nà pátá lọ́lọ́run mú kọ́ ẹ sí ọ. Ṣùgbọ́n báwo lo ṣe jẹ́ olóòótọ́ tó sí ọ̀rọ̀ Ọlọ́run náà? Ìwọ gan fún ara ẹ gan, wọ́n mọ̀ pé wọ́n bá o, Ọlọ́run retí lọ́ọ̀ rẹ. Àìmọye ìgbà la kọ̀ sí ọ fún ara rẹ láìsí ọ̀nì kankan wàásù sí ọ pé Ọlọ́run retí kó ṣe ohun bẹ́ẹ̀ yìí, Ọlọ́run retí kó ṣe ohun bẹ́ẹ̀ yìí. Ṣùgbọ́n kó jẹ́ pé wà á rò bẹ́ẹ̀ ni pé wẹ́ẹ̀ lágbára láti ṣe, báwo dẹ̀ lágbára láti ṣe, ṣùgbọ́n pé wẹ́ẹ̀ fẹ́ mú kọ́ra láti jẹ́ olóòótọ́ sí kété ọ̀rọ̀ Ọlọ́run kan bá ti gbọ́. Ibi kan tá a bẹ̀rẹ̀ léyìí ni o. Ọdún bá ti mú òtí mo tẹ́lẹ̀ wí kété ọ̀rọ̀ kò mọ́ bá ti gbọ́, mo fẹ́ mú ṣẹ. Irú ọni bá ẹ à kúrò ní ojú kan. Wọ́n gbọ́dọ̀ akọ́ ló ṣe kọjá pé ìwọ̀nba kan ti mọ̀ ni wàá ṣe. Wọ́n mọ̀ wí ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ á wí bá wí. Ọni kan bá mọ ọ̀rọ̀ ni kì í ṣe. Ọlọ́run á tún mú mú rìn, á bùkún, á jẹ mọ̀ á sí. Kọ́ bá ti mọ rírì èyí kan mú kó tẹ́lẹ̀, á rí mú rìn gbà sí, káyọ̀ mú tẹ̀síwájú. Ó dàbí ọ̀rọ̀ kan sọ nínú ìwé Jòhánù orí 15. Ẹ̀ka kẹ́ nínú mi kọ́ bá so èso, ẹ á fọ́ mọ́, kó jẹ́ pé á yóò so èso kó dẹ̀ pọ̀, kó pọ̀ ẹ́ sí. Nítorí náà, kété àìṣòdodo, kété àìgbọràn, níní òjòyè atẹ́rẹ o. Mò ń gbégbé ayé rẹ ṣe kó jẹ́ pé ayé rẹ á kún fún àìgbọràn, àìlè ṣe òfin Ọlọ́run kọ́ ti mọ̀, kó ṣe kékeré lọ mọ̀, jó lóòótọ́ sí i, torí pé ẹgba pípọ̀ Ọlọ́run á mú na ẹ̀rá kọ gbọ́, kọ mọ̀, ṣùgbọ́n kàn mú ọ̀rọ̀ nì, kàn mú ṣẹ. Ìwọ náà kọ́ dẹ̀ wé dẹ́ lọ mọ̀, wé àlùfáà rẹ, wé mú kété rẹ̀ hàn ọ́, ìwọ̀nba kékeré kọ́ gbọ́ nínà, wàá jẹgba, wàá jòyà lórí rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán. Mú ọ̀rọ̀ Ọlọ́run nì, mú a lò líkété ògbà. Ire o.